Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Wọ́n ti ní ilé jíjó ní múni wọgbó ẹ̀kẹ́ lọ, àrò ọ̀rọ̀dá òjò sóun ní múni wọgbó ẹ̀kàn lọ. Àjànàkú dé, àwa àlọ́ àìsàn ní múni dọ̀rẹ́ oníṣègùn. Ó ti yá kélé tí ó tún mọ́ ọ gbọ́ mi. Ọmọ ejò ò ṣeé ṣe lóore, tó bá dàgbà tán yóò ṣe bí ìyá rẹ̀, yóò mọ buni jẹ́. Ọmọ rẹ̀ olókan òsìsí nínú ìbọn bí ò bá ṣètù àṣàhàyà tó bá yá. Òtítọ́ sì lálẹ́ mẹ́ranko jáde nínú igbó. Ìwà ẹranko ni ò ṣeé gbọ̀n dànù. Ẹ gbọ́n ná, ta lẹni tí ń sọ pé àwọn agbénipa ara wa ni wọ́n o? Mẹbí bójú ìbànújẹ́ ò bá rọ̀, irúgbìn ìbànújẹ́ ò lè wù fojú rí. Àwọn ọmọ aládé tí wọ́n ń darapọ̀ mọ́ wà kan ìbàjẹ́ torí owó sáà ló sọ wọ́n dẹgbẹ́ agbénipa. Ìwà ọmọ àlè tí wọ́n gùn lé kò sì sí nínú ìṣe àtàṣà ọmọ Yorùbá kélé tí ó gbọ́. Gbogbo láburú ẹ lè bá lọ́wọ́ wọn pátá, àwọn ọmọ Fúlàní ni wọ́n ń wò débẹ̀. Títí ayé ni ó máa wà nínú ìwé ìtàn pọ́ba Ọ̀nìrìsà Babátúndé ẹni ìtàn Ọ̀jájá tí jẹ̀dí ọ̀tẹ̀ mọ́lẹ̀ la mọ̀ sí Máyégún tí pègùn rẹ́. Tá a bá ń sọ ń pa síwájú tọ́lọ́run kẹ́pẹ̀ lọ́gbọ́n orí ohun ìmọ̀, bàbá Adéọlá, Ọlọ́run ló fi kẹ́ ọ. Kọ́ba aládé ó pọ́gọ́ta ọdún lórí àpèrè, ìyẹn ò sì ní ó jọ́ lọ́gbọ́n. Ọba ẹni ìtàn Babátúndé Ọ̀lẹ́wà lówó ti jẹ́wọ́ ọmọ ọkọ fún wa. Kú oríire gbogbo ọmọ Yorùbá àtàtà. Ṣé ká má parọ́ o, àsìkò tá a wà yìí jọ mí lójú. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ báwọn orí adé ti ṣe ń tú jáde síta tí wọ́n ń sọ̀pọ́ọ̀tì ọmọ Yorùbá. Ó jọ mí lójú, àfi bí ẹni tí ń bẹ lójú ran àlágẹ́lẹ́. Àti dúpẹ́ àwọn tó láyé ti jí wọn lójú oorun. Gbogbo ogun àṣàṣì, ogun èdè àìyedè, ìwọ́jú mi èmi òjò ọtí wábì kan gbà lọ. Àti dúpẹ́ lọ́wọ́ Olúwa, a dúpẹ́ lọ́wọ́ Olúwa fúngbà àkọ́kọ́ o tí mọ́ ọmọ Yorùbá kò.
Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ẹ lọ ṣèpàdé lórí bílẹ̀ Yorùbá ó ti ṣe dáa, tá a fi fìmọ̀ ṣọ̀kan, orí ìtẹ́ ò ní gbóná mọ́ yín, ẹ ò ní tó kó ìròkòdókò ìrókòtó láṣẹ lọ́wọ́ Elédùmarè. Láwùjọ lọ́balọ́ba, ẹ ní dẹni àwátì o, ẹ jọ wá lójú látòrí ọba wa Ọ̀nẹ́rìsà pẹ̀lú àwọn ọba lọ́balọ́ba lọ́ba tó pọ̀ tá a lè dárúkọ. Ẹ jọ wá lójú. A tún dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọn ò wá ṣùgbọ́n tí wọ́n wá jáde síta tí wọ́n fi ẹ̀hónú wọn hàn láti sọ̀pọ́ọ̀tì wọn. A dúpẹ́ lọ́wọ́ yín o.
Àmọ́ ṣá, ẹ tẹ́tí gbọ́ o, ogun òkú òkú tóun sá la gbọ́ tí ìbọn ń ró. Ohun tó dá mi lójú ni pé nú àwọn Fúlàní agbénipa ò lè dùn fún ṣọ̀kan tó wáyé. Ṣe é wá rí pó káwọn lára jọjọ? Wọ́n sọra wọn dẹ̀rù jẹ̀jẹ̀, wọ́n dàgékù kan ejò tí í ṣòro bí agbọ́n. Wọ́n ti pagbo yí wa ká o, kí wọ́n wá bẹ̀rẹ̀ ìjà lókù. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ṣé kí n má parọ́ o, àkókò tá a wà yìí, àsìkò ìjà kọ́ ló yẹ fọ́mọ Yorùbá tó bá lọ́gbọ́n lórí. Lágbájá ń ló kéré sí mi, tàmẹ̀dò mọ́ra ẹ̀ lágbà. Ẹ dákun, ẹ jájẹ́ ó bómi lọ. Ewu ń bẹ lóko ló ń gẹ́, iná abẹ́nú ń lọ fọ́mọ aládé. Ìfura tọ́ sí wa lọ́wọ́, ẹ jẹ́ àfura, ẹ má ṣe jẹ́ àwọ̀ ẹ̀yìn wò débi tásà sí àwọn atiláwí sì lè padà tún ràn wá. Ká fọwọ́sowọ́ pẹ̀lú àwọn tí ń jádarí wa ká lè gòkè lágùnlà. Ayin àti dúpẹ́ lọ́wọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu fún tipa tó bá dání má gbowó lu ọkọ̀ Olúrẹ̀mí fún lọ́wọ́ fún un tí ń jẹ̀ràn Yorùbá. Dọ̀dọ̀ǹgárí ojúlówó amukun mẹ́kọ̀ọ́ ẹ̀dá ni wọ́n pa síwájú kí bàbá ó tó jẹ́wọ́ ọmọ ọkọ fún wọn. Ojú ẹkùn ti wá pọ́n, ìrù ẹkùn ti lé koko. Mẹbíran òmùgọ̀pá alísàlẹ̀wé mi Àjànàkú akéwì ò lè yé yékéyéké. Mo ní kọ́lọ́gbọ́n ayé ó mọ̀ kí èsọ̀rọ̀ ìjìnlẹ̀.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbẹ́jọ́ eku rò fẹ́ yẹ, ẹ̀yin gan-an lójúlówó aláìlẹ́kọ̀ọ́ tí balẹ̀ ọba jẹ́. Ó ti dọjọ́ mélòó ẹ̀rọ ọmọ Yíbò, ìyẹn ọmọ yín mìíràn tí wọ́n fẹ̀ di ara wọn síta. Bẹ́ẹ̀ dórí YouTube bá a ti ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Yíbò ló pọ̀ lọ ń bẹ̀ jàrá, tó sì jẹ́ wípé ọ̀rọ̀ ọmọ Yorùbá ni wọ́n ń gbé. Wọ́n á gbé ọ̀rọ̀ eku, wọ́n á gbé fún tẹyẹ, wọ́n á kọ̀ ṣèjà láàrin ọmọ ìyá méjì. Ẹ wàá máa bára yín jà, àwọn ò máa fi wá ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni wọn ò ráwọn adarí tí wọ́n fi. No be juju be that. Àsìkò yìí ló yá fìmọ̀ ṣọ̀kan, ẹ má ṣe jẹ́ àgbà èṣù láàyè.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Gbogbo ìjà àjàkú akátá lórí ayélujára láàrin ọmọ ìyá méjì ẹ̀gùnlé tó gẹ́.
Àmúlùmálà kan ọ̀rọ̀ ìwọ̀sí tẹ́ ẹ fi ń lé olóore sáfọ́mọ Yorùbá wá, ẹ jẹ́ kó pin ó dé bá. Mo ló ti yẹ ẹ dẹ́kun ìwà òmùgọ̀ kẹ́ ẹ tó kan sáárù kan ìbínú ńlá. Ó ti yẹ ẹ lọ wáṣẹ́ olóore ṣe nígboro, ẹ yé sórí àgbò méjì pọ̀. Bí ṣe bàbá wa Ìbà Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò, lẹ́ni ó ṣe tán tí ó yọ wá nínú ìgbèkùn ajínigbé ọmọ Fúlàní, ẹ̀jẹ̀ ó ṣe èé ṣe tẹ́ ẹ̀já fọwọ́sowọ́ kí wọ́n pitú ọwọ́ wọn ká dákẹ́ ariwo ní pípa. Bí Solóyè Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà lẹ́ni ó ṣe tán àti kó wa sọ̀dí tá a fi kúrò nípò àìlèsùnmọ́wọ́ lẹ́rán. Ó ti yẹ ẹjẹ́ àjọ gbé wọn lárugẹ ká fohun tí ń jọ́ tẹ̀lẹ̀. Àmọ́ ṣá o, àmọ̀ràn kan ń bẹ tó yẹ àgbẹ̀yìn akọni wọ̀nwọ̀nyí kó tó bọ́ sórí. Kí bàbá Dámilọ́lá tó tẹkọ̀ létí láǹfààní àti ṣe tiwa, ó yẹ àmọ́hun pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò tiwa dójú orórì Odùduwà kí wọ́n lọ búra. Tá a bá lè fẹsẹ̀ kan dédìí èṣù ọ̀dàrà, ká tún yà sọ́dọ̀ Ṣàngó ìbámọ́gbọ́n wá. Bá àrọ́bà aládé tàbí jòyè tó gbàbọ̀dẹ̀ kí wọ́n bógun ayé lọ, àtìlẹ́yìn ẹ sì ṣe fún wọn kó má lọ dojú ọ̀gbagadì ètò kẹ́ ẹ lẹ́yìn ò tún mọ̀ wọ́n rí mọ́. Ájú wàá ṣe fún gbogbo wa, ẹ dákun, ẹjá fìfẹ́ àìṣẹ̀tàn lò. Gbogbo aáwọ̀ tá a gbọ́ ti ń bẹ láàárín Chief Ìbà Gani Adams pẹ̀lú olóyè Sunday Májàsọ́lá ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ní kẹ́yìn tẹ́ ẹ já darí wa ó bomi pa ní kọ̀rọ̀ yàrá. Gbogbo akọni tá a gbọ́ tó kú sójú ogun Ifẹ̀ pẹ̀lú Mọdákẹ́kẹ́ ń jọ́sí kọ́ ń lọ lọ́wọ́ àwọn ọ̀tá tí wọ́n jọ ń jagun. Ẹ̀tanú a máa wà ló fi yẹ wọ́n búra lójú àwọn tó nílẹ̀ Yorùbá tó ń gbé dání. Ohun tẹ́mi ń sọ lẹ́nu ó yé mi gidi gan. Ogun ẹ̀tanú a máa múni hùwà bí èṣù ọ̀dàrà. Tó ẹ lè lọ láìkí péèjì mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ á lọ pàdé ńbẹ̀. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi ìran tàwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wárí fún. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kásá ń gbòà.